بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني، فسبحان الله وما أنا من المشركين.
أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكوه يا رب عافنا، كأيوب إذ عافيته بعد بلواه، فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه، فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى.
على قوم موسى أنزل المن والسلوى.
جلالك يا مهيمن لا تبيد، وملكك دائم أبدا جديد، وملكك دائم أبدا جديد، وحكمك نافذ في كل أمر، وليس يكون إلا ما تريد، وليس يكون إلا ما تريد. ذنوبي لا تضرك يا إلهي، وعفوك نافع وبه تجود، وعفوك نافع وبه تجود. فهبها لي وإن كثرت وجلت، فأنت الله تحكم ما تريد، فأنت الله تحكم ما تريد. فلست على عذاب الله أقوى، وأنت بغيرها لا تستفيد، وأنت بغيرها لا تستفيد. ونعم الرب مولانا وإنا، فنعم الرب مولانا وإنا لنعلم أننا بئس العبيد، لنعلم أننا بئس العبيد. وينقص عمرنا في كل يوم، ولا زالت خطايانا تزيد، ولا زالت خطايانا تزيد. قصدت إلى الملوك فكل باب عليها
على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم الدين وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba tí ó sì wá ní mùsùlùmí, òun náà lọ́ba tí a dúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá Ànábì àti àwọn aráalé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé ojúpọ̀nà tí Ànábì wa sallallahu alaihi wasallam tó filẹ̀ tí ó fi di ọjọ́ tó jẹ́ pé la yanfa'u fihi malun wala banun illa man ata Allaha biqalbin salim. Owó ọmọ kò ní ṣàǹfààní àfẹnutọ́wọ́ pàdé Ọlọ́run ọba àlekíọ́lá pẹ̀lú ọkàn tó là kúrò níbi ẹbọ ṣíṣe àti ìwà nifaq. Ní ìjẹjọ à ń sọ nípa àwọn àlìjànú, torí pé Suratul Jinn òun náà ni adé súra àwọn àlìjànú. A dẹ̀ sọ ọ̀rọ̀ díẹ̀ nípa wọn yí pé nǹkan tó wà ní àwa ń sọ nípa àṣẹ̀dá wọn, a sì tú àyà díẹ̀. So a ti wá pé a fẹ́ nǹkan yìí lójú, torí pé ọ̀pọ̀lọpọ̀ àdánwò táwọn èèyàn wà lónìí inú nǹkan tí a fi ń gbá wọn lọ̀rọ̀ àǹjànú wà, inú nǹkan tó da ọ̀pọ̀lọpọ̀ gbèsè ayé àwọn èèyàn rú òun lọ́jọ́ ọ̀rọ̀ àǹjànú ńlọ́wà, yálà látọ̀dọ̀ àwọn ẹni ibi àlìjànú yìí ni àbí látọ̀dọ̀ àwọn tó jẹ́ yí pé àwọn náà tó fẹ́ gbá wọn pẹ̀lú pé àbá yín wá wòsàn àtoríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ nǹkan mi. So a ti sọ nípa ìṣẹ̀dá wọn, a ti sọ ibi tí wọ́n máa ń gbé, a dẹ̀ sọ fún wa pé wọ́n máa ń jẹun, a dẹ̀ sọ fún wa pé wọ́n máa ń sùn, àwọn àyè wo ni wọ́n máa ń sùn, a ti ṣàlàyé rẹ̀ ní ìjẹjọ́. A sọ fún wa pé wọ́n máa ń yíra padà, tí wọ́n bá fẹ́ yíra padà kí làwọn nǹkan tí wọ́n lè yíra padà sí. So inshallah ibi tá a ti gbé a tún ta kankan kan torí pé àìsàn parí ọdún ni. Ó náà ni pé a fẹ́ ṣàlàyé pé àṣẹ̀ìtọ́n, a sọ fún wa pé ìyàtọ̀ tí ń bẹ láàrin ṣẹ̀ìtọ́n àti jinnu níjẹjọ. Tá bá ti ń dákọ̀ ṣẹ̀ìtọ́n, àwọn èṣù àlìjànú là ń dákọ̀, àlìjànú ló kọ́ tó kó ogun wọn sínú. Ṣùgbọ́n tó bá jẹ́ mùsùlùmí nínú wọn, wọ́n sábà máa ń lo jinnu fún un. Èyí tó bá ti jẹ́ kèfèrí nínú wọn, torí pé àwọn àfáà sọ fún wa ipa pé àdìyánul jinn wá àkọ ìdùhùn. Wo nẹ́tíwọ̀kì yìí, wọ́n náà pa wọn complain pa nẹ́tíwọ̀kì ẹ̀ ọ̀n lọ àbí? Ok, so bóyá nẹ́tíwọ̀kì ọ̀dọ́ yín ni wọ́n wá o, wọ́n ní nẹ́tíwọ̀kì ló dé. So àkọ́ ìdù wọn, àwọn àkídà sẹ́rí prógámù yìí, prógámù tó jẹ́ pé kò yẹ kéèyàn mú sèfù ẹ̀ pamọ́ ni. So kì í sọ̀rọ̀ ṣíṣíà, èèyàn bá ṣíà rẹ̀ wá láti tẹ̀lé yẹn mú. So àmọ́ ẹni tó bá dúró gbọ́ kó ọ̀pọ̀lọpọ̀ ṣòro ni yóò tàn bí idhnillahi al-wahidil qahhar. Àkọ́ idul jinn, àwọn àkìdá àwọn tá bá ń sọ̀rọ̀ pa àkìdá àlìjànnú àbí ẹ̀sìn wọn, ń bẹ nù wọn, ń bẹ nù súrà tá a dé yìí, tẹ́gbẹ́ nígbà tá a bá déwájú a fẹ́ ṣàlàyé nǹkan yìí, a kàn padà tú àwọn súrà yẹn, a tú àwọn àyà yẹn lọ. Nígbà wọn máa sọ̀rọ̀ fúnra wọn, wọ́n ní ń bẹ nù àwọn ẹni ire, ń bẹ nù àwọn ẹni ibi, àwọn pé lóríṣiríṣi ni. Àwọn àfáà jẹ́ kó yá pé nàṣọ́rọ́ ń bẹ nù wọn, Yahudi ń bẹ nù wọn, mùsùlùmí ń bẹ nù wọn, Oòduà wà nù wọn. So kọ́dà àwọn tí wọ́n máa jà fún Yorùbá Nation náà wà nù àwọn àlìjànú, alùsùnà wà, alùbídíà wà. So bá a ṣe pẹ̀ka, bí èèyàn ṣe pẹ̀ka, ọlọ́sùn wà, oníṣàngódé wà, ọlọ́yàdé wà, ológìyàn wà. So bá a náà ṣe pẹ̀ka nu. So bákan náà ẹ̀dá wa yàtọ̀ ni, ṣùgbọ́n ń pa tẹ̀sìn bákan náà ni. Àwa ní èyí tó jẹ́ kèfèrí inú wọn tí èbá ti ṣe mùsùlùmí, àwọn laburú wọn lágbára gan. So àwọn náà la sì ń pè ní ṣaitan. Tí bá ti ń lo ṣaitan, ká mọ̀ pé ìyìn táwọn ó pè náà ni àlìjànú. Táàbà wá gbọ́ gbólóhùn àlìjànú yẹn yé, iná ni ọ̀rọ̀ ẹbọra, iwin. So gbogbo tá a lè máa pè tí Yorùbá lè máa fún un tí ọ̀fẹ́ máa dààmú wa tó ti báyìí. So ẹbọra, iwin, àlìjànú, ọ̀rọ̀, egbére. So gbogbo tí ẹ ń sọ náà, oko kan náà sáà ni wọ́n wà lọ́dà ṣàyàtì. Tó wọ́n wà lọ́dà ṣàyàtì. Wọ́n wá ní tó bá jẹ́ àwọn ẹ̀dá ń tá a dákọ̀ àwọn àlìjànú yìí, àwọn tó jẹ́ kèfèrí nínú wọn la fẹ́ máa sọ wọn o, torí àwọn ní wọ́n máa ń lórí pa àwọn lẹ́ni ibi.
Bó jẹ́ pé kèfèrí inú tèèyàn náà, wal kafiruna humu zalimuna lọ́lọ́ ń pè. Wọ́n ní ash-shaytan ya'kulu bishimal wa yashrabu bishimal. Ṣé ẹ rí àwọn àǹjẹ̀nù tó Jésù tó jẹ́ ẹni ìbínú wọn, ọwọ́ òsì ni a fi máa ń jẹun, ọwọ́ òsì ni a fi máa ń mumi. Tí wọ́n bá mumi, ọwọ́ òsì ni. Bí wọ́n bá jẹun, ọwọ́ òsì ni. Ìyẹn lànàbí sallallahu alaihi wasallam ló fi kọ̀ fún wa wípé ẹnì kọ̀ọ̀kan nù yín o, la ya'kulanna ahadukum ahadun minkum bishimalihi wala yashrabanna biha fa inna Shaitan ya'kulu bishimalihi wa yashrabu biha.
الله عليه وسلم.
Ànàbí ní ẹnìkankan nínú yín, ẹnìkan nínú yín kò gbọ́dọ̀ máa fi ọwọ́ òsì rẹ̀ jẹun tàbí kó máa fi mumi, torí pé èṣù onímọ̀ sí kí ni o ní máa fi jẹun, oní máa fi mumi. Ẹ rí i pé ìṣesí alákọ̀wé irọ́ tẹ́lẹ̀mí ọmọ ṣe ẹ̀sìn ní kó mú kókó, ẹlòmíràn ọmọ àfẹ́ ilé jẹun ó ti máa ṣe báyìí tàbí kó máa fi lé tá a bá ti pè ọ́ lésù má bínú o. So ànábì ti jẹ́ kó yíya wọn ò fẹ́ kí kọ́ọ̀pù ọ̀dọ́tì ta ni máa ń fọ kọ́ọ̀pù nù ẹ̀ńtọ́ lọ́wọ́ lè mú fi já mo lè gbé kiri gbé àlọ́gọ́rọ̀ àfẹ́ ẹ̀ẹ́dẹ́ lómi yọ wà lóde náà ó náà máa fọwọ́ báyìí ṣàìtọ́nù nù. Mo ti ródìdí mufti ìlú kan rí, wọn ò tí ì fi jẹ mufti ńgbà náà o, kì í ṣe mufti ti sẹ́sẹ̀ yan lórò pé yóò lè mi bá wò so mufti ti sẹ́sẹ̀ yẹn kọ́ lé mi o. Ẹ àwọn èèyàn kí làwọn èèyàn ń kára sí pé wọ́n yan Oníkíjìpá ní mufti Ìlọrin? Ẹ̀hẹ́n, kí á ní pọ́blẹ́mù bẹ́ẹ̀ ibi mufti Ìlọrin nígbà tí èsì mufti ọ̀dọ̀ tèmi ó sáré ó bá wọn bá àfọlógún jẹ mufti gàlà kàmi tó jẹ mufti lórí ara ilé rẹ̀ àti àtàwọn tó bá jọ jẹ́ kàlàmúsù ẹgbẹ́ wọn. Alhamdulillah, mufti ilẹ̀ Yorùbá òwúlẹ̀ nítumọ̀, so kì í ṣe pé ọ fẹ́ sí ìdájọ́ ẹ̀sìn, so oyè lásán, ọ̀nàràrí lásán kò lè dájọ́ ẹ̀sìn. So kí á ní ẹ̀tẹ́yìn fẹ́ máa banújẹ́ lé lórí ibi tí wọ́n bá ti ìlú kọ̀ọ̀kan tí ẹni tí wọ́n bá fà jáde nínú ìlú náà ni wọ́n máa dìtámì bí jákò lọ́rọ́ ọ̀dọ̀ mufti. So ẹni tí wọ́n sọ yìí, mo rí bàbá báyìí wọ́n sì fọwọ́ sí mo ní padà ẹni tí bọ̀tí nígbà náà wọ́n èdè mufti o, ṣùgbọ́n náà àgbàfà ni ẹ wà. So kéèyàn máa fọwọ́ sí mú mi àbí kó máa fi jẹun, ọ̀gọ̀rọ̀ ní èkà sí ara àpẹẹrẹ èṣù. Èṣù ni máa ń ṣe báwọn. Àwa mùsùlùmí ọwọ́ ọ̀tún la máa ń lò, so àìlò ọwọ́ àlàáfíà, so ká mọ̀ pẹ̀lú ọwọ́ òsì gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà sí máa ń sọ nílẹ̀ Yorùbá, ọwọ́ àlàáfíà. So àwọn àfọ̀ wa ní kí ni nǹkan tó jẹ́ pé yamna shaitan min tanawuli ta'amil ins wa sharabihim, kí ni nǹkan tí ó mọ̀ náà èṣù tí ò ní jẹ́ kí èṣù kó ṣe kí ni o kọ́ráàyè máa báyàn jẹun tàbí kọ́ráàyè máa báyàn mumi. Gbogbo oúnjẹ tí èèyàn bá fẹ́ jẹ, ìfẹ́ pẹ́ lórí àwọn àní torí bí tá à ń lọ àwọn ibi kókó kọ̀ọ̀kan wà. Gbogbo oúnjẹ tí èèyàn bá fẹ́ jẹ, tó o bá ti lè dá ọkọ̀ Ọlọ́run lé lórí, àbọ̀ ọ̀fẹ́ mú ọ sọ pé bísímìlá, ọ̀fẹ́ jẹun sọ pé bísímìlá, ó ti fi poison fún èṣù ṣàìtọ́ọ̀nù ni o, fún ìtọ́jẹ́ kèfèrí inú wọn, torí kọ́ ẹ̀kọ́ ọmọ fún kèfèrí lóúnjẹ rẹ jẹ, ó lè jẹ́ ń jẹ ń tẹ́ gan tí ó ṣe kí ni o, tí ó tún fara ní ọ. Àwọn tá à ń sọ yìí, ẹ jẹ́ ká máa take note ẹ̀. Ẹlòmíì lè máa wò kẹ́ ẹ̀ láwọn àfa ń parọ́ ni ẹ̀ ń ti kíní kan ni sórí ẹ nǹkan kò sí àsìn láti ẹjọ́ ẹ̀ sórí nígbà tí nǹkan kò sí ọ̀hún, ìdí tí òjò sí ọ ni pé àǹjẹ̀nu nínú ẹ̀dá wọn ni pé tí wọ́n bá rí i pé lágbájá yìí orí ibú tí wulẹ̀ ń bẹ lọ́dọ̀ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò ní ìdí ká tó bá kàn kún. Sórí orí ibú tí ó bá ní ṣe pẹ̀lẹ́sìn, ẹni tó bá jẹ́ ẹlẹ́sìn gan là ń jẹnu wáàkì. Ntẹ́mi fẹ́ sọ ìwà kìí ni confam. Sísítà kan bẹ, mo máa ń sọ ó làwọn pé màá kọ́ sí rúkìá fún yẹn nígbà tí mo wọ skul ẹ̀sà òkè. Kìí ṣe pé ọkọ̀ rúkìá tí máa ṣe pé màá kọ́ sí pé mo dẹ́ sọ pé kéèsì tí mo kọ́ àtẹ́nì sí láyé mi, òun ọ̀rọ̀ sísítà tí mo ń sọ yìí. Nígbà tá à ń jẹnu ara rẹ̀ sọ̀rọ̀, ó ní lágbájá, mo fẹ́ sọ ọ́ di èrò chọ́ọ̀chì ní kí n tó jáde, wàláì. So ó ní mo fẹ́ sọ ọ́ di èrò chọ́ọ̀chì kí n tó jáde, ṣùgbọ́n ó dúró dáadáa. So mélòó mélòó ẹni tó jẹ́ pé ogun nǹkan tá a fẹ́ máa sọ ìkọ̀ka kún, àjẹnú sì fi nǹkan kan sí torí pé wulẹ̀ ti rí pé ayé rẹ̀ ti rún, kí lóun tó fẹ́ fi nǹkan kan sí?
Òun ọmọ pé nǹkan ń ṣe nǹkan. So ká dákọ Ọlọ́run níbẹ̀rẹ̀ oúnjẹ wa, a ní fésù lóúnjẹ wa, a ní fún èṣù jẹ lóúnjẹ wa, a sì ní fún ní omi wa. Ẹnìkan bẹ, ó ti ń jẹun, ànábì wò báyìí, ó kó kèlè kan tí ó gbé sẹ́nu, ó wá ní bisimilahi awwalahu wa akhirahu. Ànábì ní àhán, so sórí ọ̀sẹ̀ gba oúnjẹ lẹ́nu èṣù tí ń bọ́ jẹun tẹ́lẹ̀, gbogbo ohun tó ti jẹun ó ti ń padà pọ̀. So pé ìṣúra kí bisimilahi níbẹ̀rẹ̀ ó gbàgbé ní bisimilahi awwalahu wa akhirahu. Wọ́lọ́ mo fókọ̀ rẹ bẹ̀rẹ̀ oúnjẹ àti bẹ̀rẹ̀ àtòpin kókọ̀ wọ́lọ́ máa jẹ́ gáìdì fún. So inú àwọn nǹkan tá a fẹ́ sọ ni pé àlìjínú yatanakahuna wa yatanasaluna, àwọn àjẹnu yatanakahun, wọ́n ń fẹ́yàwó, wọ́n ń ṣe nìka, wa yatanasaluna, àwọn náà ń bímọ, àjẹnu ń fẹ́yàwó. Ṣùgbọ́n bí tá a fẹ́ lọ òun ni pé sáǹjẹ̀nù lè fẹ́ yàn. Àkọ́kọ́ náà ń tá a fi mọ̀ wípé wọ́n ń fẹ́ra wọn torí gbogbo ọ̀rọ̀ pẹ̀lẹ́rì ni inú Suratu Rahman. Ọlọ́run ní àwọn ọmọ jẹ́lẹ́yìn ju ẹgẹ́ tí mo fẹ́ pèsè fẹ́yìn tẹ́ wà lìjẹ̀ náà. Òun náà ni pé lam yatmithuhunna insun qablahum wala jan. Àtẹ̀yàn àtàlìjẹ̀nù, àwọn àfáà kan tó sì wípé wọn ò bá wọn sùn rí, èèyàn ò bá wọn sùn rí, àǹjẹ̀nú ò bá wọn sùn rí. Kò sí pé àwọn àfáà kan ní ẹ má lọ bí sexual intercourse, ẹ sọ pé lam yatmithuhunna insun qablahum wala jan. Èèyàn kan ní o, àbálìjẹ̀nú ní o, kò fọ́ kàn wọ́n báyìí rí, kò fi ọwọ́ kàn wọ́n ké tí ẹ jẹ́ fi tọ́ọ̀ṣì wọn, wọ́n ní mùlámásà nìyẹn bẹ̀ yẹn. Ṣùgbọ́n n ta fẹ́ lò ní pé nínú àyà mi, Ọlọ́run sọ fún ayé pé Ọlọ́run ní afatattakhidunahu wa dhurriyyatahu awliya'a min duni wa hum lakum aduwwun mubin. Ṣé kìí ṣe Suratul Kahfi nù? Àbí Káfí náà ni? Suratul Kahfi ni. Káfí bóyá àyà 50, Suratul Kahfi. Ọlọ́run ní afatattakhidunahu, ṣé lọ́ọ́ máa mú èṣù ni, wa dhurriyyatahu, àtàwọn àrọ́mọdọ́mọ rẹ̀. Tó bá jẹ́ pé wọ́n èbí mọ́ ni Ọlọ́run ní dákọ̀ dhurriyya. Ẹ mú èṣù àtàwọn àrọ́mọdọ́mọ rẹ̀, àrọ́mọdọ́mọ èṣù. Dẹ̀lílù nu wípé annal jinna yatanakahuna wa yatanasaluna. Àwọn náà ní násìlù, wọ́n lọ́mọ, wọ́n bímọ, so wọ́n reproduce. So tó bá jẹ́ yí pé wọ́n ń bímọ tí wọ́n ń reproduce, ṣé àjẹ̀nù wa lè fẹ́ èèyàn? Ẹ jẹ́ ká lọ bẹ̀rù pé ṣé àjẹ̀nù, ṣé èèyàn lè fẹ́ àjẹ̀nù, àbá àjẹ̀nù lè fẹ́ èèyàn? So àwọn àáfà wọ́n jẹ́ kó yá yí pé àjẹ̀nù ṣé èèyàn lè fẹ́ àbẹ́yìn ò lè fẹ́. Tá a bá lọ sínú Al-Qur'an Karim, tá a bá lọ sínú Al-Qur'an Karim nínú Suratul Maida ayé ẹlẹ́ẹ̀kẹjọ, nígbà tó Ọlọ́run fẹ́ máa sọ̀rọ̀ ńbẹ̀, Ọlọ́run ní washarikihum fil amwal wal awlad. Ìwé èṣù sí Maida náà ni Suratul Isra, Suratul Isra aya 64, Suratul Isra aya 64. So Ọlọ́run ní washarikihum fil amwali wal awladi. Ìwé èṣù máa bá wọn máa nàbí Ádámà kẹgbẹ́, máa bá wọn kópa. Sotiri káyà jáde láti bẹ̀rẹ̀.
واستفزز من استطعت منهم بصوتك وأجلب عليهم بخيلك ورجلك وشاركهم في الأموال والأولاد وعدهم وما يعدهم الشيطان إلا غرورا. واستفزهم من استطعت منهم بصوتك.
So ayà yẹn Ọlọ́run sọ fésù.
Wọ̀ nínú wọn, ẹni tó bá lágbára ó lè rí jẹ gàba lórí rẹ̀ pẹ̀lú ohùn rẹ̀. Àwọn àfáà jẹ́ kó yá pé ohun èṣù ń bẹ̀ orin ni. Tí wọ́n ní kí ni sọ́ọ̀tù ṣàìtọ́n? Orin, orin, orin tí wọ́n lùlù sí, tí wọ́n lùlù sí ni o, tí wọ́n lù jìtá sí, tí wọ́n lu jìtá sí tẹ́wọ̀n yẹn ń jó. Kò bá àjò lórí ẹ̀sìn, ẹ̀yin lẹ pẹ̀lú lórí ẹ̀sìn mọ́sọ́lánà nínú ilé aṣíwájú Alhaji Mutiu Ọládẹ̀jọ onímọ̀ọ́lù. So wọ́n pè mí bẹ́ẹ̀ pé àwọn fẹ́ ṣe ìnáwó fáwọn staff àwọn. So nígbà máa débẹ̀, mọ́ bó lórin níbẹ̀, olórin ẹ̀sìn. So ẹni yẹn mo dẹ̀ sọ fún mo ní olórin ẹ̀sìn ló pera rẹ̀, ṣùgbọ́n orí ibú méjì ni. Orí ibú raise to power one wà, raise to power two wà. Àwọn tí láwọn kọrin ayé, orí ibú raise to power one tí wọn, torí pé ọkùnrin ní bá wọn gbègbè. Àwọn tí láwọn kọrin ẹ̀sìn, orí ibú raise to power two òní tí obìnrin tún bá wọn gbègbè. Orin tí láwọn kọkàn tí wọ́n lùlù sí, orí ibú, obìnrin tí ń gbègbè raise to power two. Tí wọ́n á ní kéèyàn òmù kan méjèèjì, kéèyàn ọ̀fẹ́ máwọn olórin tí sẹ́kọ̀ọ́ orí ibú méjèèjì kódà kéèyàn òmù kankan o, but wáyé ló àwọn mi wẹ̀ lẹ́yìn. Orí ibú raise to power one gan ọ̀fẹ́ ẹ̀dá lórí ẹ̀yìn tẹ́gbẹ́ lórí ẹ̀sìn gan lórí ibú jù, torí pé ẹ̀yìn ó tún bọ́ bẹ́ẹ̀ Kùránì ẹ̀ máa fi kọrin àdánwò mi. Orí ibú raise to power three mi tẹ gbàgbé tó sọ̀rọ̀ mi bẹ́ẹ̀. Kùránì ẹ wá sọ Kùránì ẹ sọ di ọ̀rọ̀ orin. Ọlọ́run sì sọ fún akó Kùránì èso orin, ànábì èsì ìsakọrin. So nínú ohun èṣù, ohun rẹ̀ ó ní kí ni o, ó ní orin wà. Ibi tá a wá fẹ́ lò bẹ́ẹ̀ ni pé Ọlọ́run wá ní wàṣà kí ibi tá a fẹ́ lò nù.
وشاركهم في الأموال والأولاد وعدهم.
Ọlọ́run ní wèésù máa bá wọn mànà bí Ádámọ̀sí bí wọ́n ṣe máa kówó jọ, máa bá wọn dá sí bí wọ́n ṣe máa bímọ. Àwọn àfáà ní kí ni túmọ̀ dídá sí bí wọ́n ṣe máa bímọ? Wọ́n ní pé fàjámẹ́ máa hùn tí a máa fẹ́ máa súnmọ́ àwọn ìyàwó wọn, máa bá wọn lọ́wọ́ sí. Ọmọ èṣù wà o, ọmọ èṣù bẹ gidi o, kì í sọ̀rọ̀ pé pákéjì Yorùbá o. Ọmọ èṣù wà. Tá a lọ́mọ èṣù àkọ́kọ́? Wàṣàríkùn fil amwal, máa bá wọn dá sí bí wọ́n ṣe máa kó dúkìá jọ. Ọ̀nà èṣù sí àgbẹ̀ nígbà tá àfà bá bọ́ ta pé tọ́ ọ bá fẹ́ ní ayé, ọ̀kọ̀ọ̀kọ̀ kọ́yìn sọ́lọ́ ná kó o tó láyé. Tọ́ bá wá ní ayé tí àwọn tí wọ́n ń kọ́yìn sọ́lọ́ lọ wá owó lọ́nà èṣù oṣó rẹ̀ ti ń jẹ́.
Wá san.
Àfáà lọ́wọ́ di mufti àgbà báyìí tí a pé àwọn èèyàn kó oògùn gidi, àwọn èèyàn kó oògùn, àwọn àgbà mufti. Wàláì, ọ̀rọ̀ tó yẹ kí wọ́n sunkún sí nílẹ̀ Yorùbá yìí, kéèyàn kọ́ ìsọ́lọ́ tọba ló tẹ́kọ̀ọ́ ní Ọlọ́run mo dé, ẹni Ọlọ́run wo lọ sọ bẹ́ẹ̀ rí? Alimufti awwal fún Madinati Ìlọrin, Sheikh Kamaluddin Al-Adabi, wọn ò wíwù kúwì tí wọ́n jáde láyé.
الله تعالى.
Bàbá apọ̀ ọ̀kági, wọn ò wíwù kúwì. Mufti ẹlẹ́ẹ̀kejì, mufti nọ́mbà 3, bàbá wa Sọfíyùlá tí ẹ jẹ́ ọmọ Sheikh Kamaluddin Al-Adabi, wọn ò sọkúsọ, wọn ò ní kéèyàn kọ́ ìsọlọ́n. Mufti ẹlẹ́ẹ̀kẹrin, Allahu Akbar. Wọn lọ kẹ́yìn sọlọ́ ní kó o tó ráyé, tó wá ráyé tán, ọwọ́ kọjú kọ́ pé Ọlọ́run mo dé. Ó lè jẹ́ gbá ìmọ̀. So ẹjẹ́ àgbàgbé ogun tó ti lọ àtọ́jú màlúù 16 àti 17, ẹjẹ́ àmọ́ gbọ́rọ̀ mufti náà. Ọlọ́run ní jẹ́ wọ́n sì sọ, Ọlọ́run bá ní pọ́n lọ́wọ́, Ọlọ́run bá ní yíyan padà sí dáadáa, yóò fi ipò yẹn yóò fi pọ́n wọn lé, yóò lè jẹ́ wọ́n túbá kò ń bi gbogbo wọ́rọ̀wọ́rọ̀ tí wọ́n ti túbá kò ń bẹ̀ ẹ̀rí kọ́ rẹ̀ àwọn kan wò kó ṣùgbọ́n tí wọ́n bá ju bọ́ǹbù sáyé, Ìlọrin já wálẹ̀ nìyẹn o. Ìlọrin fi báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ẹ jẹ́ kí mufti Diyar alẹ́ Ìlọrin ẹ mọ̀ pé ipò àdánwò ní ọ̀jẹ̀, ipò sì lè jóríire fún yàn kéèyàn sọ ẹnu rẹ̀ láti sọ̀rọ̀. Ní tí wọ́n fà ní pé ibi ìkówójọ èso ọba wọn dá sí gbogbo ewé egbètú jẹ, ewé egbètú jẹ, ojúmọ̀lúmọ̀ nídìrógún wàṣàrí kí ó fílẹ̀ àmúwálì ní èṣù náà fẹ́ bá yẹn dá sí tọ́wọ́ àpò pọ̀tàn Ọ̀rọ̀ kánà makánà àlíyá. Ayàkọ́ ní àti rírí ní ya ń gbọ́ ní kánà àlíyá mi wé gbẹ̀tú díẹ̀. Wọ̀ṣàrí kí ń fílẹ̀ àmúwálì nìyẹn bí sùn sí fẹ́ bá yín dá síbẹ̀ sí fẹ́ kówó jọ.
والأولاد.
Wálé àwòládì tí wọ́n ti fẹ́ máa báyàwó wọn sùn, ẹjọ́ máa bá sùn, ta ni yọ òṣùwọ̀n bá báyàwó rẹ̀ sùn? Abúlé náà bá ṣàlàyé rọ̀dí àlàáni. So èṣù yóò sì máa bá wọn báyàwó wọn sùn. Ta lẹni náà? Ẹni tó jẹ́ yí pé kọ̀rántí Ọlọ́run nígbà tó fẹ́ súnmọ́ ìyàwó rẹ̀, kọ̀rántí Ọlọ́run nígbà tó fẹ́ súnmọ́ ìyàwó rẹ̀. Kí lánàá bí kọ wa tó lè jẹ́ yí pé sórí ogun tá a fà súnà ń pè yìí sí, ẹni tá a nú Ọlọ́run bá tó yẹ pé wọn ò bá rántí Ọlọ́run, tọ́lọ́run ò sì jẹ́ kí sùn ò nípìn bẹ́ẹ̀, ẹ ọ̀ jẹ́ dúpẹ́. Ìgbà míì ń bẹ ọmọ nǹkan ọlọ́wọ́ àmọ́ làyàn sóńjọ́ tó ti mọ̀ tó ọba ẹni gbé jùlẹ̀ ọ̀lẹ́ kàdáwó mẹ́. Tọ́lá mi gan ọmọ pé bí bàbá wọn ṣe bí nǹkan ọmọ sùnmọ́ kí dáàdì mọ̀ ohun tí yóò wọlé. Bóyá jẹ́ náà wọn gorí mọ́ sí bí òun lòún wá lẹ́sìn yìí. Ẹ̀hẹ́n. Ó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni kí Ọlọ́run ò di bóyá sùn lọ sin nígbà náà, bóyá strike ó lè sùn ọlọ́lé ọdún tí ò tí ì dé. Ṣùgbọ́n Ọlọ́run á lọ, ṣùgbọ́n orin tí ń bẹ́ ń bí fẹ́ tó bá wí jẹ́ ń sọ fún ọ. Ànábì ní tẹ́nì kọ̀ọ̀kan yín tó bá fẹ́ súnmọ́ ìyàwó rẹ̀, tó bá sọ yí pé Allahumma jannibni Shaitan wa jannibu shaitana ma razaqtani. Allahumma jannibna Shaitan
اللهم
جنبنا الشيطان
wa jannibi shaitana
وجنب الشيطان ما رزقتنا.
ma razaqtana. Ànábì ní tí Ọlọ́run bá ilé kádàrá kí àsomọ́ yẹn kọ́ dọ́mọ, lam yadurruhu shaytanu abadan abadan. Ànábì fi sí ọmọ yẹn èso ní nílá abadan láyé. Àwọn àfáàní gbọ́ yé, ó lè máa ṣe wọ́nà wọ́nà níbẹ̀rẹ̀ gbèsè ayé rẹ̀. Tí wọ́n bá ṣàdúrà wọn kò lè sọ ẹrú rẹ̀ kábí ìbínú ọlọ́njọ́ tí ó bá jáde láyé abadan. Ànábì sọ wá wà bó rire sọ pé inú tiẹ̀ ń dùn, èṣù lè mú ọkọ tó jáde láyé o. So ṣùgbọ́n ọmọ tí ẹ bá ṣerú ẹ̀ fún, wọ́n ti wọ́ odi ìsọ fún èṣù kọ́ ló bí ọmọ eléyìn, kì í sọmọ èṣù, kì í sọmọ èṣù. Àwọn èèyàn ń lọ tọrọ ọmọ nídìí òòṣà, àǹjẹ̀nú ó sì fún ọlọ́mọ. Ẹ̀wọ̀ ṣàríkì fil amwal wal aulad. Èmi àtẹnìkan sọ̀rọ̀ lánàá, àwọn tó lè jẹ́lẹ́rìí báyìí wọ́n wà lórí prógámù báyìí, àwọn àṣẹ group call ni wọ́n á ní kí n bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. Àwọn ní àfáà lóòótọ́ ló ń kírun, but ìdí eégún ni ẹ ti tọrọ ọ̀hún ìkúnlẹ̀ kẹsàn-án. Ẹ̀mọ́ wọ̀rí, èmi àtẹni sì máa ríra lọ́la tó bá wá sí Ìbàdàn. Ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ orí fóònù torí mo kọ́ bá sọ fún pé ajẹ́pọ̀ ọmọ eégún ni yíyá òótọ́ sì ni ọmọ eégún wà, ọmọ èṣù wàṣẹ tí wọ́n lọ́wọ́ sọ yìí wọ̀ṣàríkì hum fil amwali wal awlad. Ẹ bá ní sùn ọlọ́mọ irọ́ lọ́pàá ọmọ èṣù ń bẹ o, ibi wọn ti tọrọ tiẹ̀ nu èṣù ti nípìn. Ọba tó dá wa lọ sọ pé ìwé èṣù mo fún ọ ní chance máa bá wọn dá sí bí wọn ò ṣe máa bímọ. Àwọn èèyàn ń lọ tọrọ ọmọ nídìí òòṣà, ṣùgbọ́n kí ni ó gbẹ̀yìn ọmọ ní tá à ń sọ nìyẹn. Sẹ́sù lọ́mọ kan tó kó pamọ́ bì kan? No, rárá. Ìgbésí ayé tí ó lò la fi ń fi sọ̀dọ̀ èṣù. Ìyẹn number one. Ìgbà mi ò lè jẹ́ bá ìgbà mi ní pé èṣù gangan spam ẹ̀ ló wulẹ̀ dèyẹ, torí pé sọ́lẹ̀tọ̀ kí èèyàn ọ̀fẹ́ èṣù kó fàlìjànù ibẹ̀ la bá débẹ̀. Àwọn àfẹ́ẹ̀sìn wọ́n ní la tajuzu limunakaha bayna al-insi wal-jinn, kò lẹ́tọ̀ọ́ kéèyàn àti èṣù kó ṣe kí ni o, àlìjànà, kéèyàn ọ̀fẹ́ àlìjànà. A rí nínú àwọn tí wọ́n jẹ́ tábì táwọn náà kọ̀ wípé kódà. Àwọn àfáà ní àwọn fẹ́ kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kan bẹ̀, só lè ṣẹlẹ̀ àbí ò lè ṣẹlẹ̀? Ọwọ́ páwọn àfáà àti ẹ̀fà mọ́ra wọn lọ́wọ́ pé kódà kéèyàn ọ̀fẹ́, kéèyàn mọ́ fà ń jẹ̀nu, kódà kéèyàn ọ̀fẹ́. A jẹ́ pé kódà yẹn ọ̀rọ̀ ọ̀rùn kó ṣẹlẹ̀.
Kì í ṣe pé ní kò ní ṣẹlẹ̀. Kí n dájọ́ ẹ̀sìn lórí ẹ̀ ní àwọn àfáà ń sọ. Ẹjá wa gbọ́rọ̀ mọ́ Malik alayhi rahmatullah. Wọ́n bí mọ́ Malik léèrè ipe wọ́n ní níbí o, nílùú àwọn táwọn wáyé, ọkùnrin kan wà mínàlì jìn nínú àwọn àǹjànú yakhtubu ilayna jariyatan, ọwọ́ àtọ̀rọ̀ ọmọ àwọn sí ẹ̀ lè dá àǹjànú, o lè rí àǹjànú tó bá jẹ́ tó bá gbáwó èèyàn wọ̀ tí ó dẹ̀ sọ́wọ́ pa àǹjànú lóhùn. Mo fó kọ́ bẹ́ẹ̀ nìkan láti rí. Wọ́n sọ fún wa báyìí pé ibi nìka yìí o, àǹjànú ní í ṣe nìka, èèyàn ló sì lóhùn fẹ́, ó sì ní wọn ò gbọ́dọ̀ sọ. Ẹ má sọ ẹ nìkan, ẹ má sọ o, ẹ má ta sí fáwọn ìyàwó èèyàn, ọkọ àlìjánu. Ìmí sì ń ṣẹlẹ̀ tó jẹ́ níta àti rírí ni, ìmí ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ìyàwó àlìjánu, ọkọ èèyàn, gbogbo tó tọkùnrin yẹn bá dẹ̀ ń lọ, ẹ̀dá àwọn àlìjánu bọ́lá ń ṣe dá wọn, Ọlọ́run fún alágbára, ṣùgbọ́n wọ́n máa ń bẹ̀rù ọmọ ànàbí Ádámà gẹ́gẹ́ bọ́mọ ànàbí Ádámà náà ṣe máa ń bẹ̀rù wọn. Àwọn náà bẹ̀rù wọn, àwọn náà bẹ̀rù wọn. Inú agbára ni pé àwọn máa ń change nǹkan, wọ́n lágbára àti change nǹkan, wọ́n sì máa ń tẹ̀yàn lójú ikú ni. Wàláhì, ọmọ ṣẹfẹ́ tí ọba tẹ̀ láṣẹ Ọlọ́run o, olórí ikú Sátánì inú gbóná òkú sí yín máa ń tẹ̀yàn bó sì tàwọn kèfèrí ogun bá délé nu. Agbára àwọn yóò rò páwọn ní. Ẹ wo ọ̀rọ̀ Chief Sunday Igboho sí àmì, wọ́n máa ń lérí dáadáa páwọn lóògùn confam, wọ́n máa ń lérí. Ṣùgbọ́n jọ́ lọ ní apádé sí àkíní sọ pé kò sí ti ń jẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pàǹjẹ́ kò lè jáde níbi tẹ́mi wà. Alhamdulillah, kì í sọ̀rọ̀ ẹ̀yìn tó gbogbo ayé náà sì gbọ́, ṣùgbọ́n mẹ́sì ń lérí ògùn. Ìyẹn fi ọkàn àwọn èèyàn kan balẹ̀ níbi tí mo lọ lò sí ẹ̀ pé àwọn náà tó wá sọ̀rọ̀ kan, mo rí fídíò táwọn èèyàn ṣí àlẹ́ níjọ́ mẹ́ta ẹ̀ tí a ń sọ̀rọ̀ wèrè tí a ń dàbá bò tí bọ̀ ọ̀ràn ẹ̀wù nǹkan. Bí ẹ ṣe wá máa ń lérí ògùn táwọn èèyàn gbá yìí pé ẹ̀hẹ́n, irú ẹni báyìí ló lè lídìí Yorùbá Nation tí nǹkan kò ní ṣe. Ọ̀gọ̀ọ̀rọ̀ ẹni tó fọ́lọ̀ Chief Sunday Igboho lọ gbà wípé kódà mùsùlùmí mi ti ń kírun àwọn ọ̀tá kìí dẹ́ sí ọ̀yẹ̀kọ́ lọ túbá lọ gbà wípé ẹ̀hẹ́n, irú àwọn eléyìí ní lè dojú kogun tí nǹkan kan ò ní ṣe wọ́n. Ó fún àwọn èèyàn kan lọ́kàn balẹ̀ pé ní lọ́ máa gbélé wọn. Wọ́n á lè yàn yàn náfìlà lọ́wọ́. Ẹ dákun, èèyàn gbẹ́mìí lóògùn, ẹni yàn náfìlà lẹ́gbẹ̀ẹ́ kan lóru nǹkan tí wọ́n dé. Sọ́jọ́ra nǹkan dàrú náà yóò báyìí. Ok, wọ́n wá dé. Àwọn tó jẹ́ followers gbà pé nǹkan kan ò lè sa wọn. Àwọn ọ̀gá ń bẹ́ nílà, ṣùgbọ́n ọ̀gá ṣe kí ni? Ọ̀gá gbérọ́ torí pọ́lọ̀ nìkan lálágbára. Allahu Akbar. Wàláì, ibi tó yẹ kí Yorùbá ti ronú pọ̀, ṣùgbọ́n tí ó bá ti lẹ́sìn kìí sí ronú fún Ọlọ́run nìkan lálágbára. Èṣù yóò máa tiẹ̀ pé mọ́ wọ̀rí, yóò ti àwọn èèyàn kan dójú kú. Nígbà máa rọ̀ bọ̀bọ̀ tán, yóò àgbẹ̀ sáwọn yòókù lórí pé ọ̀dàlẹ̀ ni. Olórí ibú ní Sátánì, á ṣe kò ní dáa fésù. Olórí àgbàyà búkú ni ọkùnrin èṣù wọn. Yóò plan gbogbo nǹkan kàkà táwọn yóò fi túbá, yóò tún wá bá gbọ́nà mi pé ọ̀dàlẹ̀ ni, ọ̀dàlẹ̀ kan ti wà náà ló jẹ́ kí nǹkan mú yín, ẹja tó pe Ògún padà. Ògún wo? Àwọn kan mọ̀ ní àwọn kó sáàkì sọ́run, wọ́n kó sáàkì ọ̀run. Gbogbo ọ̀jọ́ ọmọ ọlọ́mọ tẹ́ ẹ kí wọ́n fi pọ́n mọ́ olè, ẹ ti jí kápá lórí wáyà. Ẹlòmíì jata retí tí gbogbo àwọn gbóná. Buhari nù ọjà ta retí tí gbogbo àwọn gbóná. Ẹ ní nkẹ́kẹ́ wàláyé. Ẹ má lágbára onídìí kọ́ gba passport náà, onídìí kéèyàn gba visa. Síbí yẹn ọkàn ló ní àǹjẹ̀nú ẹ̀kẹ́ ní kọ̀mándì àǹjẹ̀nú náà kọ́kàn dúró Olóyè Sunday Igboho sí Germany láì gba visa. Irú ẹni tẹ́ ẹ lè gbà yìí pé yóò lè di Yorùbá Nation náà. Gbogbo bí èèyàn bá ṣe lè rí ó ṣe, àníṣe ń tọ́lọ́ ń bá fẹ́ ṣe ní ó ṣe. Ọgbọ́n ọ̀dà, ètè ọ̀dà, ẹ̀ẹ̀fẹ̀ gbà fọlọ́. Èèyàn padà gbà fún lẹ́rọ̀, bẹ́ẹ̀ gbà fún lélẹ̀, ẹ̀ gbà fún lẹ́rọ̀.
Nígbà kálukú bá tọpin, ọmọ èṣù wà níbi tá a ti lọ́nu. Imam Malik alayhi rahmatullah, wọ́n wá ní àǹjànúsẹ́ ọwọ́ abóbìnrin ọwọ́ tọrọ ọmọ lọ́dọ̀ àwọn níbi tá a ti lọ́nu. Imam Malik ní ma ara bidhalika ba'sa fi ddin, èmi ò rí ń tọ́ta kò nú ẹ̀sìn o, èmi Màlìkí o, ń rí ń tọ́ta kò nínú ẹ̀sìn, walakin akirahu. Ẹ máa wọ àwọn àfẹ́ ẹ̀sìn, àwọn mufti gẹ́gẹ́ rèé o, àwọn òrìjínà mufti la yufti ahadun wa Malikun fil madinati, ẹnì kó tó gbọdọ̀ sọ̀rọ̀ tàbí ẹ̀sìn tí Màlìkí bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ mọ̀ kẹ́kẹ́ ti pè yẹn mufti yọ ó dùn mí nǹkan bẹ́ẹ̀ bá yín dá sí ni àbá kó ṣòro tó bá ti wá wá kí wọ́n tó lè sọ pé lágbájá mufti ni, kí ni májẹ̀mú dáàrí lára rẹ̀. Àwọn tí wọn ò lè ka Kùránì yẹn júlẹ̀ ní àwọn mufti. Ah, la ilaha illallah Rasulullah. Àwọn táyà pẹ́ ẹ máa bá ń sọ. Imam Maliki ní ṣùgbọ́n mo kórìíra idha wujidat imra'atun hamilun qila laha, kọ́mọ jẹ́ pé ńgbà tábà wá aróbìnrin kan tábà sọ pé èèyàn lè fa ń jẹun, àwọn aróbìnrin kan tí ó lóyún, àwọn abilé èké man zawjuka, tá a lọ́kọ́ tó fọ́ lóyún àní minal jinn, àjẹun ló fún lóyún, fayakthuru al-fasad fil Islam bidhalik, kí fasadu ọmọ wa lọ pọ̀, káwọn èèyàn máa gbóyún ẹsẹ̀ títì, kọ́ máa lọ pé àlelọ́dọ̀ àjẹ̀nú àti lóyún náà nù tó ní ẹ̀sìn ọwà pọ̀. Imam Malik ní tó jẹ́ ń fẹ́ kórìíra rẹ̀ nù. Ẹ wọ àwọn tí wọ́n fẹ́ tẹ̀sìn sí, ẹ wọ àwọn tí wọ́n fẹ́ bẹ́sìn jẹ́, tí wọ́n ní ká kọ́yìn sọ́nà kó tó ráyé tó bá ọba tó wà tó wà pé Ọlọ́run mo dé, níbo ló dé? Àwọn mọ̀lẹ́kọ́ fọ́ ní lórí ni òde ń bu. Ó fi hàn.